Mi dẹ́dùn gan. Ọlọ́run á jẹ́ kan ṣe púpọ̀ ọdún láyé ẹ, gẹ́gẹ́ bí wọ́n ṣe pè wọ́n pé a resourceful individual. Ọlọ́run á túbọ̀ tẹ̀ wọ́n síwájú láti lè ní impact láàrin ìlú àti láàrin ẹgbẹ́. Congratulations.
The Honourable Speaker of the People's Parliament tí wọ́n ti súnmọ́ bí tí àwọn náà sì láǹfààní àti mọ́ darapọ̀ mọ́ wa ní àìpẹ́. Comrade Fẹ́mi Babalọ́lá Ọbaàgùn.
Yes.
Ibo ni ká sì gbé?
Everywhere.
Èwo ni everywhere?
But Fubara bá da, torí mo gbọ́ pé wọ́n ní kò sí kò wá lánàá.
The Honourable Speaker of the House People's Parliament, Comrade Pastor Ṣẹ́gun Ògúngbàyí, ẹ kú ojúmọ́ sá.
Àjíire bí.
Ajé dáadáa.
Ojúmọ́ rí ó mọ̀ wá o.
Àmì àṣẹ ìdùnnú.
Ṣe dáadáa ni.
Adúpẹ́, adúpẹ́.
Kí gbogbo àwọn èèyàn pátápátá tó ń gbọ́ wa, wà ní dààmú o.
Àmín.
Àmín. Ẹ sọ pé ẹ gbọ́ pé Fubara ò wọlé lánàá.
Fubara ò sí ńbẹ̀ That's the only thing tí mo gbọ́.
Àwọn èèyàn pọ̀ níta nígboro lánàá nípínlẹ̀ Rivers, pàápàá jùlọ ní Port Harcourt, ọ̀nà tó wọlé ìjọba, àwọn èrò yẹn pọ̀, wọ́n pọ̀ gan-an tó fẹ́ lọ ṣe solidarity fi hàn fún gómìnà pé we are for you, we are here for you, we are happy that you are back to government house. Wọ́n ní láti bí about 6 a.m. làwọn èèyàn yẹn ti wà ń tà tí wọ́n ti pọ̀. Àwọn kan dá ń kó wọ́n wà ń kó lóríṣiríṣi, but bí wọ́n ṣe pọ̀ tó, by 5 p.m. tí wọn ò rí gómìnà, wọ́n feel disappointed. Àwọn míì lọ lé kankan tí tó fi dọ́wọ́ alẹ́, wọ́n ní àwọn èèyàn padà sílé wọn. By and large, Fubara ò farahàn níwájú ilé ìjọba lánàá rárá. Àwọn tí wọ́n jẹ́ ọmọlẹ́gbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ yẹn, àwọn ti padà sẹ́nu iṣẹ́. Wọ́n dẹ̀ jókòó lánàá, wọ́n ṣe sitting wà lánàá, wọ́n dẹ̀ sọ̀rọ̀ lórí a lot of things. Lára àwọn tí wọ́n sọ̀rọ̀ lé lórí ni pé Ibas, 6 month tenure ẹ̀, àwọn máa ṣe ìwádìí lórí ẹ̀, bó ló ṣe náwó, ìbò ló náwó sí, nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Wọ́n dẹ̀ tún ní kí gómìnà Fubara kó fi orúkọ àwọn commissioner nominee kó fi ṣọwọ́ sí àwọn, kó tún fi appropriation bill náà kó fi ṣọwọ́. Àwọn nǹkan méjì tí wọ́n béèrè lọ́wọ́ governor nìyẹn.
Àwọn ti bẹ̀rẹ̀ iṣẹ́ bẹ́ẹ̀ yẹn, wọn ò waste time. They hit the ground running. Wọ́n ti wò pé láti ìjọ yìí táwọn ti pé ìjọba lè ti mẹ́ẹ̀ ṣe pé àwọn náà dẹ̀ ń ṣe ojú aráàlú, wọ́n á fẹ́ mọ, wọ́n á fẹ́ tètè bẹ̀rẹ̀ iṣẹ́ láti lè jíṣẹ́ ìríjú wọn faraàlú. Nínú gbogbo nǹkan tí wọ́n á béèrè fún, kò sí èyí tí wọ́n tó jẹnu wọn lọ tàbí tí wọ́n lágbára àti ṣe. Fún àpẹẹrẹ, wọ́n ń sọ̀rọ̀ lórí appropriation, lórí ọ̀rọ̀ budget or no budget. Ẹ̀pọ̀dún ti fẹ́ tẹnubodò, at least wọ́n lè ibi tán ná àkọ́kọ́ dé dẹ́lẹ́kejì kàn mọ́ prepare fún budget next year, which is very very alright. Èèyàn ni ó jẹ́ kán mọ kí ni àwọn iṣẹ́ àkànṣe tó ṣe pé ìjọba lè fẹ́ ṣe fún ọdún eléyìí tó ń bọ̀, sọ pé nínú ẹ̀ náà dẹ̀ ni ọ̀rọ̀ budget máa wà. So ó yẹ kán tètè bẹ̀rẹ̀. Mo believe pé even majority of the state gan, wọ́n ṣe mọ̀ bẹ̀rẹ̀ ní September yìí láti mọ̀ prepare fún next year budget ni. Then mo like nǹkan tó tún béèrè pé Ibas kó wá jíṣẹ́ iṣẹ́ ìríjú ẹ̀, bó ló ṣe náwó, ṣe pé aráàlú ni àwọn tó wà ń bẹ̀ yẹn, àwọn tí ìlú ránṣẹ́ náà wà ń bẹ̀ lẹ́bẹ̀ẹ́ dẹ̀ ṣe ṣàkóso lóṣù 6, ẹ ṣá lè ṣàlàyé bóde náwó dé, ìlú lẹ bá.
Èló ló kù? Kí lẹ iṣẹ́ tẹ́ fi ṣe? So ìyẹn da iṣẹ́ ìríjú ni wọ́n ní kán wá sọ. Dẹ àìwá mọ̀ sí bẹ́ẹ̀ Fubara lánàá, ó rí bákan dómi mọ́ ẹni wọn tí ì sọ ibi táwọn wà. Èmi tiẹ̀ mo ní àbọ̀ wá spiritual ni ṣe é pé tí wọ́n bá fẹ́ yan ọba, ọba ó sá lọ fáwọn time kan tí wọ́n lọ hibernate, bóyá àwọn náà lọ
Kò ṣe pé ẹ̀ṣẹ̀ fẹ́ hàn wọ́n, wọ́n ní kí wọ́n padà ní.
Ẹ bóyá àwọn náà Bóyá àwọn náà lọ tún rọ hibernate spiritually ni.
Lẹ́yìn Ìlọrin rọ́kúnlé wọn.
Mo kàn fi yẹn ṣe gẹ́gẹ́ bí àwàdà, but ìdí tí wọ́n ti yọjú, èèyàn ò tí mọ̀. But ńgbà tí mo mọ̀ pé ńgbà tí wọ́n bá resume, tó bá yá, á padà mọ̀ gbọ́ kí ni àwọn ìdí tó wà ń bẹ̀ tán ti fi yọjú.
Honourable Speaker.
Ṣe rí ọ̀rọ̀ Fubara àti àwọn House of Assembly, ó pín sí yẹlẹyẹlẹ díẹ̀. Ó sì ní ìdí ọ̀rọ̀ sunukun ní ojú Ó.
Ojú sùnùkùn la fi wò.
Ìgbà tí mo kọ́kọ́ gbọ́ pé àwọn ẹ̀ convene tán béèrè gbọ́n kan béèrè yẹn, mo kọ́kọ́ ní mind pé bóyá wọ́n wà combative ni, combative in the sense that gbogbo jẹ́ pé wọ́n ti sáré mú lé láti bẹ̀rẹ̀. But on the other note, mo rí pé iṣẹ́ ìríjú wọn ní nǹkan tí wọ́n ṣe, tí wọ́n béèrè fún. Wọ́n would have thought pé the first day tí wọ́n hold plenary kó jẹ́ a kind of a welcoming day, felicitating with each other and promising the people of the state wípé àwọn ó bẹ̀rẹ̀ iṣẹ́, àwọn ó sì live gẹ́gẹ́ bí Peacefully, láìsí wàhálà, kí wọ́n fún àwọn èèyàn ní àwọn ọ̀rọ̀ àti ìwúrí tí inú àwọn èèyàn ó fi dùn.
Peacefully.
So you understand, because is this thing compatible? Ó yá, mú commissioner wá, mú kẹ́ni kan wá. Honestly, before that now ló ti yẹ kó máa kí gbogbo èèyàn gan kan ti ní lọ́kàn, kò sí òní ló ṣe máa ronú ẹ̀ because ó ti wọ̀ kó máa padà in the next 6 months, so they should be working about that. Now, ti Ibas tí wọ́n ní kó wá sọ̀rọ̀ ìrìjú ẹ̀, I think Ibas, gbogbo àwọn nǹkan tó appropriate everything, National Assembly òun ló ṣe budget náà appropriate ẹ̀ fún, àwọn ló jíṣẹ́ fún, because then the state assembly is not in session at that point in time. So mo dẹ̀ feel pé before Kabas tó ṣe the final note tó ṣe, ó yẹ kán ti meet Fubara and the others, kán ti ṣe proper handing over to each other. It is not now no and ẹ̀ mọ́ ní kó wá máa ṣe handing over. The papers should be there for them to look into, because 6 months is not small fáwọn èèyàn láti prepare. So for now, I think they should be looking at the papers and most of the things he has done and gbogbo legacies tó fi sílẹ̀ fún wọn. Not now ni wọ́n ṣẹ̀ṣẹ̀ mọ́ ronú pé ẹ ó yá, kó wá jíyìn, kó wá ṣe léyìí, because I believe he has already given his handing note to the National Assembly tó wà responsible fún nígbà tó wà during the state of emergency tó wà níbẹ̀, pẹ̀lú pé àwọn náà fún láṣẹ, àwọn náà buwọ́lu gbogbo nǹkan tó ṣe. And at the same time, before now tí wọ́n ti mọ̀ pé 6 months tenure òun náà ló ní, ló ti yẹ kán àti Fubara and others kan ti máa ní way out to ensure they have a handing over, and the house also should have the hard copies or probably the copies of the handing over to look into it. That is that. Èmi wá disappointed lánàá because the expectation of the people ní pé they want to see their governor. Mi mọ reasons tí o fi yọjú, ṣùgbọ́n whatever reasons tí o fi yọjú, ibikíbi tó wù kó wà, as a governor or as a leader that understands democracy tenets, that participation and inclusion, you could just speak anywhere. Wọ́n lè gbé big board síbì kan kó báwọn yẹn sọ̀rọ̀: "Yín èèyàn mi, mo dúpẹ́ lọ́wọ́ yín o, gbogbo tí ẹ̀ ń ṣe, àlàáfíà náà máa wà o, mo wà dáadáa o, ẹ mo á padà níjọba ẹ̀ báyìí," so that they won't be disenchanted, discouraged, disappointed níbi tán wà. Olórí gbọ́dọ̀, by now mo expect kó ti bá wọn sọ̀rọ̀. I expect, except báyìí bẹ́ẹ̀ kó fẹ́ padà wá sí government house mọ́, I don't know, or bóyá there are other things delaying him. If whatever delays you, if you go wà America, kó wà UK, you can speak to your people directly and put their mind at rest. But now o can put wọn at limbo ni. They don't know what is going on. They are disappointed pé we want to see our governor. Àwọn èèyàn tán ti ń jó, tán ti ń yọ̀. I think by now you should have spoken to them, even speaking to them via social media, via internet, via whatever means tó wù kó jẹ́. So he should have spoken to them. Mo expect as a governor, as a leader, as somebody that was voted in by the people and coming back, it's like you are giving him a serious welcome. Bígbà tí èèyàn fẹ́ gẹṣin wọ̀lú ó ní wọ́n ṣe fún tó yẹ pé everybody was out dancing, singing in colourful dresses, traditional wears, traditional dances. I think he should have spoken to the people. That is what is needed from a leader. Nítorí kí leader ṣe nìyẹn, wọ́n ti bá àwọn èèyàn sọ̀rọ̀ irú àná yẹn, ibikíbi tó wù kó wà, wà bá wọn sọ̀rọ̀. But by and large, I think the feelers we are having, Wike sọ̀rọ̀ ní tiẹ̀.
And Wike dẹ̀ ní, look, kò sí wàhálà mọ́, kò sí jà mọ́, but the feelings you are having ni pé wọ́n ṣì ń discuss lórí ọ̀rọ̀ how many commissioners ló máa jẹ́ tèmi, but Wike debunk it pé òun ò wà wọ́n lórùn mọ́, which a lot of people may not want to believe anyway. So mo rò pé by now all of them should have learned. The Rivers people also, ṣe ibi tí elephant méjì bá ti jà, ẹ̀rọ kòkòrò bẹ̀ ló kòkòrò kòkòrò koríko bẹ̀ òun ló máa ń jìyà, and koríko bẹ̀ dẹ̀ ló jìyà. The state ló bear brunt yẹn, because at the end of the day they will live on emergency rule, democratic dividends and also good governance that tó yẹ kó jẹ́ tiwọn kò jẹ́ tiwọn at that period in time, because ẹni tó wà níbẹ̀ is just like a I won't say it is on emergency status ló fi wà níbẹ̀, and there are some decisions he will make that will be authoritarian to me. So I think that's just it. That's just what I want to say about it. So by and large, Fubara should speak to the people. He should put their mind at rest and he should let them know, I am your governor, I remain your governor, and begin to talk to them in the language they will understand that will give them peace, because most of the things to happen here, self-inflicted injuries ló pọ̀ jù nù ẹ̀, all of them, both from Fubara and all the rest, because the buck stops on the table of the leader. You have to manage our people around you. Management, but administrative management is key for anybody that is in a position of leadership. So you have to manage people. Àwọn tá à ń ṣe tíṣà, àmọ́ àwọn tó mọ tó jẹ́ extrovert, àwọn ọmọ tó jẹ́ introvert, àwọn ọmọ tó jẹ́ talented, àwọn ọmọ tó jẹ́ tó ní autism ní class. We know how to manage all of them because individual differences ni. So you manage people under you appropriately tí òfin di sí pé you now get to this stage. I hope we will not get to that stage again, but let me tell you, Fubara is coming to an environment he may not like. It's coming to an environment he may not like, except tó bá gba counsel tó dá. Àwọn káwọn tí wọ́n sì fún counsel burúkú, wọ́n máa fún counsel burúkú, báyìí ló tiẹ̀ kó ṣe, báyìí ló tiẹ̀ kó ṣe, òní gbà ní àwọn òní gbà ní yẹn. They don't want good things for him. He needs to sit down and look at, kó gba wisdom látọ̀dọ̀ Ọlọ́run, kó dẹ̀ gba good counsel látọ̀dọ̀ àwọn èèyàn tán nífẹ̀ẹ́ state yẹn, kò ń ṣe àwọn tí wọ́n olóṣèlú tẹ́ pé àpò tara wọn ni wọ́n ń jà. So the moment he take back counsel, bad result.
Láti bẹ̀yẹn, jẹ́ ká dé ojú ọjà lọ́hùn kó tó di pé a mọ̀ tẹ̀síwájú lórí ètò láàárọ̀ yìí.
Agidigbo 88.7 FM.
Babe, I am so sorry. I know I was wrong. I promise I will never do it again.
Don't let low airtime block your romance. Buy a new MTN SIM to enjoy 2,100 naira in airtime for 2 months. And with MTN Better Gist, you'll get 3 minutes extra for every 6 minute call you make. MTN Better Gist is also available to all existing customers. To join, simply dial *123*2*1# or text PG to 312. T's and C's apply. MTN, what are we doing today?
Supreme noodles boom boom, Supreme noodles boom boom.
Sit up Supreme Noodles.
Supreme noodles boom boom, Supreme noodles boom boom.
Sit up Supreme Noodles. Taste it up Supreme Noodles. It go spark up your mood. So delicious, so tasty. Young and old, them love it. Springy, chewy with better aroma. Lovely, rich with real chicken essence. Supreme.
Supreme noodles boom boom, Supreme noodles boom boom.
Sit up Supreme Noodles.
Supreme noodles boom boom, Supreme noodles boom boom.
Sit up Supreme Noodles.
Sidap Supreme Noodles with real chicken essence.
Supreme noodles boom boom.
Sit up Supreme Noodles.
Ibucap capsule dúró digbí. Ní gbogbo ìgbà tí ìrora bá fẹ́ fara rọ̀. 3 in 1 ṣe ló máa gbá wọlé. Fún ẹ̀fọ́rí àbí ibà, ìrora yòówù tó lè jẹ́ gbọ́dọ̀ tẹríba fún Ibucap. Ìdí nìyẹn tí mo fi máa ń gbèrìn nígbà gbogbo. Ibucap capsule dúró digbí o. Ibucap capsule.
Ibucap dúró digbí pẹ̀lú rẹ nígbà gbogbo bó ṣe ń gbìyànjú láti mú àlá rẹ ṣẹ káyé lè dára, ó sì máa dára. Lẹ́yìn ọjọ́ 3 tí ara rẹ kò bá dá, yà lọ rí dókítà rẹ o. Shalina Healthcare Limited ló ń ṣalágbàtà ẹ̀. Ibucap capsule ó wà pẹ̀lú rẹ nígbà gbogbo. Pharmaceutical Society of Nigeria fi òǹtẹ̀ lu Ibucap capsule.
MTN Mega Billion Promo ti balẹ̀ gùn dẹ̀. Láti ọjọ́ Monday sí ọjọ́ Sátidé láago 7 alẹ́, ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà láǹfààní láti máa jẹ àwọn ẹ̀bùn kàǹkàkàǹkà pẹ̀lú owó tó tó mílíọ̀nù 5 náírà lójoojúmọ́ àti owó tó tó mílíọ̀nù 10 ní gbogbo ọjọ́ Sátidé.
Ra owó ìpè lónìí kó sì jẹ ẹ̀bùn Mílíọ̀nù rẹpẹtẹ. Àdéhùn àti àjọsọ wà ṣá o. Kàn sí www.mtn.ng fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́.
Ìpolówó yìí ń tẹ̀síwájú títí di ọjọ́ 21 oṣù kẹsàn-án.
Start your day and have a good time.
Kivo Krima.
And when you need to have the break time.
Take Kivo Krima.
If not tea, papa garita.
Kivo, Kivo Krima.
Kivo Krima.
Babe, I am so sorry. I know I was wrong. I promise I will never do it again.
Don't let low airtime block your romance. Buy a new MTN SIM to enjoy 2,100 naira in airtime for 2 months. And with MTN Better Gist, you'll get 3 minutes extra for every 6 minute call you make. MTN Better Gist is also available to all existing customers. To join, simply dial *123*2*1# or text PG to 312. T's and C's apply. MTN, what are we doing today?
Ṣadé kù ṣe ọkọ mi. Mo bí yàrá ìgbàlejò mi àti yàrá ìdáná mi ṣe mọ́ tí wọ́n dàbí tuntun.
Màámi.
Ṣùgbọ́n dúró náà, o ò ṣe fi Hypo nu ilẹ̀ àti tábìlì pẹ̀lú àwọn ibi tá a ti ń dáná yẹn.
Hypo kẹ̀?
Bẹ́ẹ̀ni, àwọn kòkòrò àìfojúrí kì í gbà lẹ́rọ̀. Torí náà làwa náà ṣe gbọ́dọ̀ máa pèsè ààbò lójoojúmọ́ pẹ̀lú Hypo.
Má gbà fáwọn kòkòrò àìfojúrí, dáàbò bo ilé rẹ pẹ̀lú Hypo.
All students of Ibadan Boys High School.
Àgbékalẹ̀ tó dúró lórí òtítọ́, mímọ rírì pátákútakún ìṣọ̀kan tó dúró kàkàkà. Ayẹyẹ 50 ọdún Ìbàdàn Boys High School Old Boys Association, àwọn akẹ́kọ̀ọ́ sáà 1975 sí 1980 nínú ìkọ́wọ́rìn àjọṣe tó mọ́yán lórí ọ̀pọ̀ ọdún mánigbàgbé, 50 years of togetherness. Pọ̀pọ̀ sísìn ayẹyẹ pẹ̀lú ìgbàmì ẹ̀yẹ tí yóò wáyé ní Sátidé 20 oṣù kẹsàn-án, 20th September 2025, nínú gbọ̀ngàn ilé ẹ̀kọ́ gangan láti aago 10 òwúrọ̀. Àwọn èèyàn jàǹkànjàǹkàn ni ó péjú pésẹ̀ wà ń bẹ̀ tí wọ́n sì tún gbàmì ẹ̀yẹ. Alága ọjọ́ náà, Chief Engineer Jubril Dọ̀tun Sanusi, Bàdà Olúbàdàn ilẹ̀ Ìbàdàn, aláṣẹ Ìlàjì Hotel and Sports Resort. Bàbá ọjọ́ náà ni Aṣáájú Ọlábọ̀dé Àmọ́, Aṣáájú of Ìbàdàn Land, Chairman Board of Trustees, pẹ̀lú àwọn àlejò pàtàkì tí ó tún gbàmì ẹ̀yẹ lọ́jọ́ náà: Chief Babatunde Ọlátúndé Àgbẹ̀jà, aláṣẹ Bovanco Dr.
Insurance Brokers.
Oríyọmí Òkìkíọlá Hamzat, aláṣẹ Àgídìgbò FM, Ẹ̀dà Sẹ́ni Peters, olóyè Rear Admiral Lateef Adétòkunbọ̀ Akíntọ́lá, retired National President, Ìbàdàn Boys High School Old Boys Association, àti gbogbo àwọn olùkọ́ wa nígbà náà. Ayẹyẹ 50 ọdún Ìbàdàn Boys High School Old Boys Association sáà 1975 sí 1980, ó máa lárinrin dundun gbà. Olùkéde, Comrade Ṣẹ́gun Ògúngbàyí, Chairman, Planning Committee.
Agidigbo 88.7 FM.
Lórí ọ̀rọ̀ àwọn èèyàn ìpínlẹ̀ Rivers, àwọn kan ní probe tí wọ́n fẹ́ probe Ibas yẹn pé ó ti jíṣẹ́ rẹ̀ fún ẹni tó yẹ kó jíṣẹ́ fún, pé kò tọ́ sí àwọn tí wọ́n béèrè lọ́wọ́ rẹ̀. Bẹ́ẹ̀ sì ni àwọn kan ní bóyá ó ní í ṣe pẹ̀lú pé bí Ibas ṣe ní òun wà loyal sí Fubara, tó declare support fún un, tó sọ fún pé wíwọlé padà rẹ̀ yìí kó tẹ̀síwájú ni, kò sí nǹkan kan mọ́, àwọn ti yanjú gbogbo ẹ̀, bóyá ó ní nǹkan kan nú tí wọ́n fi ń láwọn fẹ́ probe Ibas.
Mi understand the intersọ n tí ò jẹ́ understand So tẹ bá kówó fún mi, kò ní nítorí pé mo lóyà, kò ní ìdíkẹ́ béèrè pé báwo ni mo ṣe ṣòwò yìí.
Kí ló dé?
Mi get nǹkan ṣé àbí ilé ìgbìmọ̀ asòfin ti ṣe ju nǹkan yẹn lọ.
Lọ sọ pé house yẹn, wọ́n bí pé division ṣì wà ń bẹ̀ tó bá lóun loyal sí àwọn 27 tí wọ́n bá fà tẹ́lẹ̀, wọ́n là ń fẹ́ prove ẹ̀ pé bóyá nǹkan kan wà ń bẹ̀.
Tó bá lóun loyal sí Fubara,
Ṣé you understand?
Kò sí nǹkan tó ní kán mọ́ tí ó bá ṣe pé wọ́n fẹ́ béèrè lórí owó tó ti ná.
Kọ́ lọ bèrè lọ́wọ́ National Assembly. It's not responsible. The National Assembly ló adjudicate ẹ̀gbọ́n tó wà ń bẹ̀.
Ok, ó fi hàn pé ó fi hàn pé Constitution, wàhálà ti wà lórí ọ̀rọ̀ constitution bẹ́ẹ̀ yẹn.
So tó wá ṣe ni pé handing over. Kò sí wàhálà kankan bẹ́ẹ̀.
Ẹ máa gbọ́, kì í ṣe pé bóyá house olórí o, wọn ní agbára láti bí pé ó ṣàkóso fún oṣù 6 o, àdẹ̀fẹ́ bí.
Wọ́n lágbára láti
Lóòótọ́ náà o, ìgbà tí Olúrin lọ sékìtì, Mi ì gbọ́ pé wọ́n bí ní question yẹn. Ìgbà tí ẹni yìí náà lọ, Amadu Ali lọ sí Plateau, mi ì gbọ́ pé wọ́n bí. But this is Rivers State, wọ́n láwọn fẹ́ bí.
Rivers State, what they should do is this, wípé hand over note here, take it and study it before you start talking about probing, probing, probing.
No, ẹ máa gbọ́, Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀.
I mean-
Ẹ tẹ́mi rò ní pé tí gbogbo nǹkan tó kọ sílẹ̀, ok, ṣéǹjì báyìí ni mo ná o, ni mo bá o, iye báyìí ni wọ́n fún mi o, iye báyìí ni mo ná, ṣe pé yóò kọ kínní yẹn sílẹ̀. Bóyá tán bá wá study rẹ̀, wọ́n wá lè béèrè question lọ́wọ́ ẹ̀.
Before now, they should ask the National Assembly wípé ẹ̀yin tẹ́ mójútó ọ̀rọ̀ tó wà bẹ́ẹ̀.
Ok. Torí reason ni torí pé nígbà tí Ibas wà ń bẹ̀, àwọn èèyàn bíi méjì, mẹ́ta, mẹ́rin kan wá síbẹ̀ yẹn tí wọ́n jẹ́ bíi legislator.
Kí ló fún yín? No, National Assembly ló ń sign gbogbo ohun tó ń gbé wọlé.
Iná ni àwọn ni wọ́n jẹ́ bíi kíní jẹ́ pé ní ẹ Fine.
Bẹ́ẹ̀ni. So, kán
Ẹ bóyá tán bá fà, tán bá béèrè lọ́wọ́ Ibas, tán bá study nǹkan tí Ibas kọ tán, tán bá study ẹ̀ tán, bóyá yẹn ni wàá mú wọn lọ sí National Assembly pé nǹkan báyìí ni o.
Ṣẹ́rí nǹkan tí mo fi sọ pé nǹkan tí mo fi ń rò pé the moment they come, the first sitting tẹ̀ kọ́kọ́ ní, to me, over combative. Wọ́n ní mo fi rò àwọn kankan wà tó yẹ pé language, ṣẹ́rí, your actions and inactions can determine the kind of ìwà téèyàn fẹ́ wù. Ó lè determine Ó lè determine, kò yá jù.
Ṣé kò yá jù?
No.
They were acting acting within the purview of their Of what the law establishes for them.
Law.
But at the same time, ṣé ń gbọ́, you cannot do the right thing the wrong way. You may have a right to do something, but if you do it in the wrong way, it may have some hitches which is unnecessary. Àwọn unnecessary aggression kan wà tí you need. Are you getting what I'm saying? They were acting, they are doing what is right, but they may be doing it in the wrong way. Ìgbà tí a kọ́ débẹ̀ yẹn, èmi àti nísìn, èmi àti Fẹ́mi Wike, èmi ni kí ni wọ́n ti ń pè é, èmi Fubara. Tí wọ́n gbọ́n tí mo sọ fún ẹ, ìwọ ni House of Assembly.
Mo fẹ́ jẹ́ agbọ̀ntagolo.
Gẹ́rẹ́gẹ́ láago 10 àárọ̀ lù láti iléeṣẹ́ rédíò Àgídìgbò 88.7 FM Ìbàdàn. Lọ gba káàdì ìdìbò rẹ.
Ṣẹ́rí, coming in to say ó yá, ti bẹ̀rẹ̀ ṣe àti ilé àti ilé ṣe lé is not to show pé you hit the ground running. Ìgbà wo la dáṣọ tá àrà yìí tá àrà fi kó? It's not, doesn't show you hit the ground running. You see, one thing first, ẹ ti parí ìjà, reconciliation ti wà.
Irọ́. Ẹ̀yin ẹ fẹ́ wò pé kíní ẹ wà persecutory in nature.
Now ẹ máa gbọ́. No, No, it's not persecutory. It's just kàn ní element of being combative ní pé àwọn kankan kò wọ́n lè persecute Uber.
Because bí wọ́n ṣe bí wọ́n ṣe
Ibas.
Ibà wọ́n lè ṣe.
Mo àgbọ̀ wọ́n lè béèrè béèrè lọ́wọ́ ẹ̀.
Ṣé understand tí mo sọ? Wọ́n á béèrè béèrè.
Because owó Rivers ni.
Ẹnìkan náà sọ wọ́n ní has given report to the appropriate quarter. Let the State Assembly liaise with the National Assembly.
Appropriate quarters ni. National Assembly wọ́n máa lọ bá.
Ẹ gbọ́, I agree with you. Ok, kán mọ̀ pé Ibas gẹ́gẹ́ bí.
Ẹ mọ̀ Ẹ mọ̀ tẹ́mi fẹ́ sọ lórí ẹ̀, tí wọ́n sọ lórí ẹ̀ ní wípé issue yìí, ìgbà tẹ́ ẹ wọlé yẹn, reconciliatory words, peaceful words, words of encouragement, words of assurances ló yẹ kó kọ́kọ́ jáde ní house wípé ok, a ti dé o, ẹ̀yin citizens, aráàlú, n ta ṣe ni pé a make sure pa ṣiṣẹ́ láti rí pé ìlú ìlọsíwájú, a make sure gbogbo tá a bá ṣe láti rí pé a help the governor láti achieve aim ẹ̀, a dẹ̀ rí pé gbogbo a dẹ̀ máa ṣiṣẹ́ pọ̀ kí ìlọsíwájú kó ba lè wà. Ìdí tí a fi wà níbí lónìí ní ká tó bẹ̀rẹ̀ iṣẹ́, a sì rí wípé kì í ṣe pé ó yẹ commissioner mú wá, kíní kan mú wá ẹ.
Wọ́n fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ ni.
You see, ìgbà tó ṣé wọ́n bá bẹ̀rẹ̀ lọ ní next week, ó late ni. Why resuming yesterday?
Ẹ máa gbọ́, ó ṣòpin prepare ni o, ó ṣòpin wọ́n prepare ni, wọ́n prepare nìyẹn.
Wọ́n ṣó wọ́n ṣó Prepare rọ wo ni wọ́n ṣó ẹ? Ó wọlé lónìí, ó di form three gbà tá a wà form three jọ́ta wọ form three báyìí, tá a fẹ́ wọlé form three, ṣe pé form three láti máa ṣe physics, chemistry, biology, a wà á di physics, chemistry, ìwé wà gà wà kó sọ́wọ́ báyìí, á gbé báàgì sẹ́yìn lára mọ́ rìn títì, àwọn yóò mọ̀ pé fíkẹ́mbà là ń ṣe ìyẹn ò Akọjá láti bọ̀nà bọ́yọ̀ sùn, àwọn àmọ́ rìn láti Mọ̀lété wá sí kinní, àwọn ọmọ ṣe wá sí kinní, àwọn ọmọ ṣàpẹ́ ojú ọ̀nà yẹn, àwọn ọmọ St.
Pé yóò tún fi mọ́ mọ́. Ìyẹn máa fi mọ́ ọmọ ńgbà yẹn náà. Nẹ̀kọ́ àǹpákà. Mọ́ ọmọ ńgbà yẹn náà. Nẹ̀kọ́ àǹpákà. Àtàbọ̀tì.
Teresa's wà mẹ́, àwọn ọmọ Yétúndé wà mẹ́, àwọn ọmọ St. Anne's wà mẹ́, Ìbàdàn bọ́sẹ̀ school sí làwọn.
Àì tí kò gbogbo ẹ̀ tán.
A wà gbé ìwé mẹ́gẹ́gẹ́ báyìí.
Lambert dẹ̀ ní chemistry ń gbà yẹn,
Fi kẹ́mbà lọ́mọ yẹn ṣe kò sí kankan ní.
Stone and cozy biology lórí òdo
Ṣèkáwọn yẹn náà kówé yẹn pamọ́, nǹkan do what is right and kán má wà combative, kán jẹ́ káwọn èèyàn mọ̀ ẹ́ pé they are loving people.
Tó bá ṣe gbọ́dọ̀ National Assembly wọ́n bá lè lọ, I think they wọ́n lè lọ.
Ibà àṣà náà fẹ́ máa ṣe, you don't need all that now.
Ah, but ó fi ẹ̀ pé to be an administrator, ó pay gan nìyẹn o.
Ṣé understand? Ẹ máa gbọ́.
Nígbà tí ó sẹ́ni Àkíní ẹ pay gan o.
Irọ́, kò ń ṣe bẹ́ẹ̀, ẹni ẹ ti give ẹni ẹ ti kò pay Fẹ́mi. It's not It's not kò ṣe military kìíní là ń sọ yìí.
Kí ló ní kò ṣe pay? Nígbà tí ó sẹ́ni tí ó bí Iná ní ìhìn pé tírú ẹ̀ bá ṣẹlẹ̀, tó bá fún yàn ní administrator, Ó pè nígbà tí ó sẹ́ni tí
Sole administrator has certain powers to make decisions.
I know n tí mo sọ ẹ pé Ẹ pé lórí owó ní nonsense.
You understand? But it's still under a democratic dispensation. It's still being supervised by the National Assembly. So gbogbo tó ṣe, National Assembly will approve it. So if these people want anything, they liaise with the other.
Ẹ̀tàn gbé wọn àbí wọ́n ń rí àjàsá pé nǹkan kan ń ṣẹlẹ̀ lórí appropriation ni?
No, they have to appropriate for the period for the but from now till the end of the year, wọ́n gbọ́dọ̀ appropriate owó tán máa ná.
Torí mò ń wo pé
Wọ́n dẹ̀ sọ pé So they have to do that.
Ah, of course, wọ́n máa ṣe budget báyìí.
I think they are acting within the purview of what the law gives to them. But nǹkan tó ṣẹlẹ̀ náà ni wípé kò sígbà tí adáṣọ tá a rárá fi gbé.
Ok, lórí ọ̀rọ̀ epo, situation Dangote, àwọn Dapman nǹkan kan tó ń jẹyọ láti bí ọjọ́ mélòó kan, wọ́n tún fi revelation tuntun síta látọ̀dọ̀ Dangote. Wọ́n ní n táwọn rí gẹ́gẹ́ bí ìṣòro táwọn ní pẹ̀lú àwọn marketers yìí, ẹja kúkú ẹja fúngbà yọ̀gà ọ̀rọ̀ pátápátá báyìí. Wọ́n lọ béèrè fún wípé káwọn fi ₦75 kún pump price wọn, pé n tó fa wàhálà gan-an nù, n tó fa ìmọ̀ sọ́ni lọ́wọ́ sọ́ni lẹ́sẹ̀, ìmọ̀ gbé gbóhùn síta, mọ́ báni fa wàhálà gangan nìyẹn. Wọ́n níbi tọ́rọ̀ ti bẹ̀rẹ̀ nìyẹn. Wọ́n béèrè fún pé káwọn fi 60
Kí Dangote fowó kún.
75 kí Dangote fi ₦75 kó fi kún pump price yẹ ní iye tí ó mọ̀ gbé fún tí ó mọ̀ ta, so that yóò wà ní ìfẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú iye tí àwọn náà mọ̀ ta.
Wọ́n rí i pé ti Dangote ti jò wálẹ̀ yìí, pé òun ò kò gbé lówó gọbọi, àwọn wá fẹ́ kó fowó kún so that yóò lè fẹ́ ikú ọmọ iye gbé gbèsè táwọn kó aráàlú sí. Ok.
Gbèsè táwọn kó aráàlú sí báwo?
No, don't worry. Ṣé ó ti yá?
Ẹ tí kò tí ì yé yín o.
Ok.
Lọ́ba lọ gbé epo lọ́dọ̀ Dangote, iye tí wọ́n lọ gbé ń bẹ̀, àwọn ó wà ní iye tí Dangote fẹ́ tà káwọn ò gbé bẹ́ẹ̀, but táwọn náà ò fi gbé e láti ibi táwọn ti fẹ́ gbé.
The same thing là ń sọ ọ̀dọ̀
Wọ́n ní gantry, wọ́n sọ̀rọ̀ gantry kan.
Iye tán gbé látọ̀dọ̀ Dangote wọn àyùgẹ̀ sí àwọn. Wọ́n wà pé tí Dangote bá fẹ́ ta tiẹ̀ síta, kó fi ₦75 kó sódà kó àwọn èèyàn ní sá kúrò lọ́dọ̀ wọn láti máa mú ní wọ́n ti di ẹrù ru aráàlú tẹ́lẹ̀. Wọ́n wá wẹ́ni tí ó tún ran aráàlú, tí ó tún di ẹrù míì láràlú. Dà sọ the same thing là ń sọ, you understand? Èmi mo ní nǹkan mi, mo dẹ̀ determine pé etí ń ta nǹkan mi ni. Kí ló kan tí wọ́n, whether mo lose or bóyá mo gain? Ẹ̀yin dẹ̀ wá repo lọ́dọ̀ mi, iye tí mo tà fún ẹ, you are now looking at it from that fact pé okay, tó bá lọ ta tiẹ̀, ká pé wọ́n gbé ní 80, èmi ta tèmi 16 sí ọ̀dọ̀ 60 yẹn làwọn èèyàn mọ̀ àwọn ní wá sí 80. However, ọ̀dọ̀ mi wọ́n dẹ̀ ti ra nǹkan yẹn. You understand me? Nǹkan tèmi ń dá láti sọnù, ta ló mọ̀ ń determine price of commodity, especially tó bá jọ mepo báyìí? Is it federal government, marketer or ẹni tó níṣẹ́ rẹ̀? Báyìí ni màá ṣe ṣe nǹkan mi kò yí padà náà. Tó bá ṣe pé yẹn ló ń fàjà tí wọ́n wò pé dandan kí Dangote fi nǹkan kan lé so that bí price ọba tiẹ̀ yìí kú ọ yóò gbẹnu léra wọn. Tí n bá dẹ̀ ní mi ṣe, who will arrest me for that? In tó wu Dangote ní nǹkan tó fẹ́ ta wọn now, ó dẹ̀ ti ń ta bẹ́ẹ̀. In tó dẹ̀ fẹ́ ta lọ́dọ̀ wọn ló ti ń ta. Imagine kí gọ́ọ̀mẹ̀ntì náà ní refinery, ṣé bí wọ́n gbà bí tiẹ̀ lọ, but àwọn ti jẹ̀dí ti gọ́ọ̀mẹ̀ntì mọ́lẹ̀, kékeré tó jẹ̀dí tẹni bí mọ́lẹ̀ ni. In tó wù ló ti choose láti rà yẹn. Ẹni tí ò bá tẹ́ lọ́rùn, go and get it somewhere. Oil, wọ́n ti deregulate oil now. You can go elsewhere to buy whatever you want to buy. He has determined that's how much he's going to sell his own thing. So if you don't like, go to another place.
I don't mi fẹ́ lo ọ̀rọ̀ tí ò dáa fáwọn tó wà ní oil and gas industry, ṣùgbọ́n ṣe rí ọ̀pọ̀lọpọ̀ ń hùwà fúnni lọ́rùn pa àtẹ gògóńgò ẹ̀ ni afúnilóko abẹ́ ọ̀pẹ afúniro. Dangote has a business. Ọ̀pọ̀lọpọ̀ adẹ̀ láti ń condemn àwọn ọ̀wà Dangote nípa ọ̀rọ̀ unionism and all the rest. But the truth is, Dangote ti ra truck tó fẹ́ máa fi gbé epo directly to retailers at a very reduced price, and we are in a competitive market. Ẹ̀yin náà tẹ́ ń gbé epo wá láti ìlú òkèèrè, Dangote ló ní capacity láti máa distribute anywhere monopolistic. Àwọn náà dẹ̀ rí pé monopoly is not good, but there are other refineries nílùú ìtàn pọ̀, àwọn modular wa, àwọn kan wà ní Edo, gbogbo wọn, what are they producing?
Now Dangote now want to sell at 841, kó tún reduce it down. Ẹ wá ní no, wípé he wants to destroy the market for you. Ẹ jọ torí Ọlọ́run, ṣé who is acting on the interest of Nigerians? Táwọn èèyàn bá fẹ́ strike, táwọn èèyàn bá fẹ́ fa kínní, kò ń ṣe Dangote ni wọ́n bá fà. This marketer, this so called marketers tẹ́ ti fún wa lọ́rùn pa láti ọjọ́ tó ti pẹ́ wá, tẹ́ ti dominate oil and gas industry, tí wọ́n jẹ́ kọ́ ọmọ Nàìjíríà mí, tí wọ́n gba subsidy lórí epo tí wọ́n gbé orí epo, tí wọ́n gbé epo, tí wọ́n gba subsidy pé àwọn fẹ́ gbé epo jìnnà, tí wọ́n gbé jìnnà lórí owó ọkọ̀ tó pé tòsí ni wọ́n gbé lọ, tó ń divert epo, tó sì jẹ́ pé it has been proven over time, tó ń deny. Who is the enemy of this country? Tá lọ tá a lù yìí? Tí àwọn tẹ́ni tó fẹ́ reduce owó epo ni, àbẹ́ni tó fẹ́ képo wọ́n, tàbí tó fẹ́ kí ìyà máa jẹ àwọn èèyàn? Tá lọ tá a lù yìí? Ṣé that is why sometimes these so-called agencies of government, the way they act sometimes, it gives you a lot of headache, gives you a lot of headache, and wọ́n dẹ̀ máa ń wá láti exploit aráàlú ni. Àwọn kan náà sọ ní èdè Alákíá níbi ọ̀rọ̀ ọ̀dọ́ pásítọ̀ Òjó yẹn, tí wọ́n mú àwọn èèyàn tán bá ti park àwọn èèyàn lọ lẹ́xpress, wọ́n fẹ́ tọ̀, wọ́n fẹ́ ṣe kankan, ẹ park ẹnìkan mọ́ 70,000, 35,000 and all the rest like that ní ẹgbẹ́ dáńbẹ́ yẹn. Why do some of these agencies and parastatals becoming an enemy of the people? Why tán fẹ́ kí àwọn èèyàn mí? Àwọn ọ̀tá aráàlú ni àwọn that man, gbogbo wọn tán kóra wọn jọ yẹn o, because they are going stepping beyond their boundaries, going to the point of ensuring pé wọ́n ní Dangote on rivalry competition ló ń ṣe, àbí on kí náà pè náà, on unhealthy Competition ló ń ṣe.
Competition.
Ẹ̀yin náà make it healthy lọ́dọ̀ yín náà. Tí n bá ní mo fẹ́ ta nǹkan mi ní ₦20, àkókò jà wà ní association tẹ́ fi sọ pé mo gbọ́dọ̀ iye mo gbọ́dọ̀ tajà mi rè. Tí ₦20 bá dẹ̀ pé mi, ó dà wo táìmù rodo tí wọ́n lọ da igbá ẹnìkan nù ní olódó mbẹ̀ yẹn, tán ní rodo tó lé, wọ́n ní tó rodo tó lé ti pọ̀ jù. Ìgbó bóòlù tí wọ́n lé rodo báwọn, rodo rẹ ti pọ̀ jù, iye báyìí wọ́n máa kà á bẹ́ẹ̀ ni, bíi 20 ló máa ta 500, àwọn àmọ́ ẹ̀ka tiwa ni wọ́n wá lọ dágbà rẹ̀ nù. Just imagine. Ẹ rí i pé ọ̀tá àlú làwọn ẹgbẹ́ yẹn, àwọn ẹgbẹ́ rodo yẹn gbà yẹn, ọ̀tá àlú ni wọ́n. Èyàn kan ta tiẹ̀ ó pọ̀. Mọ́mọ́bìnrin kan ní kíní bẹ̀yẹn bẹ́ẹ̀, mo ti máa ra mo fẹ́ ra rodo ní géètì bẹ́ẹ̀, ohun èlé lórí igbá yìí máa bù ni, yóò kò ní ilé wọn kúkú lè mú, yóò bù bẹ́ẹ̀, mélòó lẹ fẹ́ rà, yóò ra bù, yóò bù fún yín, yóò ṣe wẹ̀, yóò ní kò sẹ́ni tó lè mú òun, kò lè sórí igbá ní tiẹ̀. You see, when you see people now controlling prices, you control it to favour the people, no control it to put us in pain, agony. I think the people should rise up to this so-called DAPPMA and all these people, and they should call their bluff, and Dangote should go on. Ṣe rí mọ́tò tí Dangote ra yẹn, ó ń bí wọn nú.
Gan-an.
Pé ìwọ ló máa ta nǹkan rẹ fún rẹ.
Ló tún mọ gbé lọ fáwọn tí ó mọ̀ tà fún.
Fẹ́mi, wọ́n àwọn tó ń kóṣù wọ́n Bódìjà náà, iṣu òun alátòkò tó ti ń kó wá, àwọn middlemen, alágbàtà ni wọ́n wà dúró, wọ́n lè tó ní ṣuṣu ò gbọ́dọ̀ ta, àwọn làwọn bàtà.
Ẹ àwọn ní.
A ti fẹ́ ra a bucket of rodo lákìnyẹlé tó pé nígbà tí egede fẹ́ ta nǹkan ní 7,000, nígbà táwọn aláwídẹ̀dẹ̀ ń tẹ̀mí ẹ̀, wọ́n lè gbọ́dọ̀ ta, wọ́n change 14,000 lára gbẹ̀yìn. Yóò ọ̀dà ta ló fìyà jà àwọn èèyàn, this so called middlemen? And that's why tàfi ní government náà, in agriculture, you must be an uptaker of most of these products and ensure you have a commodity board kó lọ rọrùn. The federal government should wade in and call the bluff of this so-called, or can disband work if necessary, because they are giving Nigerians a lot of problem. Ẹ wo NNPC náà, ẹ wo tí Kyari náà dálẹ̀ gbà yẹn, táwọn ní sọ́fọ̀ kìíní ò dá. Dangote náà, ó náà blackmail wọn, ó ní wọ́n ní laboratory tẹ́lẹ̀ tí fi ṣe testing, àwọn yẹn láwọn ní laboratory. The oil and gas industry is messed up. Ó need the total cleansing. My submission.
Gbogbo ẹ̀ dàrú. Torí bí Dangote ṣe lálàyé, ó ń sọ wípé ní tí wọ́n fẹ́ káwọn ọmọ gbé nígbèsè yóò fẹ́ dàbí pé wọ́n fẹ́ jẹ́ káwọn padà sórí subsidy ni. That means pé àwọn ò ní, ó dẹ̀ jẹ́ ọmọ yé wọn pé a fẹ́ jẹ́ kó yé o wípé kò sí nínú èròǹgbà wa láti increase gantry price wa rárá rárá láti lè gbarúfẹ́ tẹ̀ ń béèrè fún ìwọlé.
Subsidy ti mú wọn lẹ́nu.
A sì Willingly, a ní lérògbà wa, we are willing, we are not are we willing, we are not willing to pay a subsidy of over ₦1.5 trillion, a practice that historically defrauded the federal government for many years.
Irú ìwà báyìí náà ló fa ìbàjẹ́ tẹ́ fi ń gbàjọba.
Ó mọ̀ pé ó mọ̀ pé subsidy Ó mọ̀ pé subsidy ló fẹ́ máa gbà yẹn. Nígbà tó bá ní iye báyìí nìkan bá yín fi kún, iye báyìí ló gbọ́dọ̀ máa gbé lọ, so that ẹ̀yin dẹ̀ ń gbà ní iye báyìí, gbọ́ iye profit ọmọ máa rí to the detriment of the people. I look at Dangote is, I think Dangote is trying to work in synergy with the federal government láti rí pé ara dẹ àwọn èèyàn díẹ̀, but àwọn kan wà tẹ́gbọ́n wọn ò fẹ́ kára dẹ àwọn èèyàn títí láì.
Àwọn tó ti ń jẹ́ níbi tó ti bàjẹ́ tẹ́lẹ̀.
Tí ó rí Fẹ́mi, àwọn tó jẹ́ subsidy yẹn ò lè gbà kí Nàìjíríà dáa. Ó dẹ̀ dùn mí kó federal government náà gbórúkọ wọn jáde. Ẹ gbórúkọ wọn jáde, ẹ kà wọ́n síta kọ́ra lù mọ́rí àwọn tó ti bàlú ìjẹ́, tó ti jẹ owó tí ò yẹ kán jẹ, tó sún wọn débi tá a dé yìí. Let us know it. Tí wọ́n ti gbórúkọ wọn jáde, gbogbo wèrè, gbogbo ìpá àyè ìpá nkàkà tó ń ṣẹlẹ̀, it will not happen again.
If Dangote did not come up with the initiative to distribute his product by himself, they are ready to frustrate him out of business.
Bó ṣe rí nìyẹn, bó ṣe rí nìyẹn, nǹkan tó fẹ́ ṣe nù.
Ẹ já dókè lọ́nà.
Agidigbo 88.7 FM.
MTN Mega Billion Promo ti balẹ̀ gùn dẹ̀. Láti ọjọ́ Monday sí ọjọ́ Sátidé láago 7 alẹ́, ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà láǹfààní láti máa jẹ àwọn ẹ̀bùn kàǹkàkàǹkà pẹ̀lú owó tó tó mílíọ̀nù 5 náírà lójoojúmọ́ àti owó tó tó mílíọ̀nù 10 ní gbogbo ọjọ́ Sátidé.
Ra owó ìpè lónìí kó sì jẹ ẹ̀bùn mílíọ̀nù rẹpẹtẹ. Àdéhùn àti àjọsọ wà ṣá o. Kàn sí www.mtn.ng fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́.
Ìpolówó yìí ń tẹ̀síwájú títí di ọjọ́ 21 oṣù kẹsàn-án.
Little body, big moves. Little brain, big learning. Your little child is eager to do big things. Every sachet of Cerelac Junior comes with the nutrition they need: natural grains, protein, and iron to support their physical growth, learning, and development. So you can fully enjoy your little one's big moments of growth.
Supreme noodles, boom boom, supreme noodles, boom boom.
Sit up Supreme Noodles.
Supreme noodles, boom boom, supreme noodles, boom boom.
Sit up Supreme Noodles. Tasty Top Supreme Noodles, it go spark up your mood. So delicious, so tasty. Young and old, them love it. Springy, chewy with better aroma. Lovely, rich with real chicken essence. So supreme.
Supreme noodles, boom boom, supreme noodles, boom boom.
Sit up Supreme Noodles.
Supreme noodles, boom boom, supreme noodles, boom boom.
Sit up Supreme Noodles.
Sidap Supreme Noodles with real chicken essence.
Supreme noodles, boom boom.
Sit up Supreme Noodles.
Ẹ̀hẹ́n, kí ló ń sún ọpọ́n ìrẹsì jollof lọ sípele ìgbádùn tó ga? Ṣé tí wọ́n bá sè é pẹ̀lú Kóró Náà fún adùn tó kà màmá yẹn ni? Tàbí tẹ́ ẹ bá jẹ́ pẹ̀lú ojúlówó sàláàdì Nàìjíríà, èso kábéèjì, kárọ̀tì, lẹ́tùsì, àtẹ̀wà oníkíndìnrín díẹ̀.
Ó ní láti jẹ́ méjèèjì. Ṣe jollof rice rẹ pẹ̀lú adùn Kóró Náà kí o wá jẹ́ pẹ̀lú ọ̀pọ̀ ẹ̀fọ́. Ó yá, jẹ́ kí ọ̀pọ̀ oúnjẹ rẹ gbé pẹ́ẹ́lí. Lónìí, jẹun tó dáa.
Dance, Naija dance. Dance, Naija dance. Are you ready? Let's go. Let's go.
Stand up, stand up. City girl, them move with the power. Stepping on stage with the fire. Show yourself, dance, Naija dance.
Starting from the 7th of September at 7 p.m. on Saturdays and Sundays on Zee World, DSTV Channel 166 and GoTV Channel 30. Sponsored by Admi, Munchit, Checkers Custard, Ibucap, and Reactor Energy Drink.
Ìgbádùn dé o. MTN ó yàtọ̀ ni wọ́n ń pè é. Tí o bá ra káàdì ₦400, wàá jẹ́ gbádùn ìpè fún ìṣẹ́jú 7 pẹ̀lú data 600 MB lórí káàdì ₦800. Ó jẹ́ àǹfààní ìpè ìṣẹ́jú 15 pẹ̀lú data gígábáìtì 2.
Jayé ọlọ́ba lórí MTN ó yàtọ̀. Jẹ́ ìgbádùn ìpè ìṣẹ́jú 7 àti data orí 600 MB pẹ̀lú 400 náírà fún ọjọ́ 2. O sì lè jẹ àǹfààní ìpè ìṣẹ́jú 15 pẹ̀lú data gígábáìtì 2 fún ọjọ́ 3 gbáko lórí ₦800. Tẹ 31214# láti bọ́ sórí MTN ó yàtọ̀.
Màámi, tẹ́ ẹ bá rí bí mo ṣe fọ ilé ìgbọ̀nsẹ̀ yẹn, ẹ wò ó mọ́ gidi gan ni. Ó lè wọ́n lójú lóòótọ́, ṣùgbọ́n lílo Hypo toilet cleaner túbọ̀ máa pa àwọn kòkòrò àìfojúrí tó wà níbẹ̀.
Bẹ́ẹ̀ ni o, má gbà fáwọn kòkòrò àìfojúrí, dáàbò bo ilé ìgbọ̀nsẹ̀ rẹ lójoojúmọ́ pẹ̀lú Hypo toilet cleaner.
Yẹ́sìkẹ̀, àrà ọ̀tọ̀ ló tún bá dé lágídígbò 88.7 FM. Ẹ̀yin ọmọ oṣù August àti September, ọwọ́ ọjọ́ oyin dà, ó yẹ ẹjẹ́ àjọ jómùkúlùmùkẹ́. Lọ́nà tó gbà.
Ẹni tọ̀tẹ̀ yìí bá dé o, ẹ jẹ́ àjọ ṣe àjọyọ̀ fáwọn ọmọ oṣù kẹjọ àtoṣù kẹsàn-án ní gbàgede iléeṣẹ́ rédíò Àgídìgbò 88.7 FM Ìbàdàn. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ pé ayẹyẹ oníbejì òun la máa ṣe ní tọ̀tẹ̀ yìí o. Ọjọ́ 28 oṣù kẹsàn-án, September 28 ọdún tá a wà nínú rẹ̀ yìí, dédé aago 12 ọ̀sán ó lè tó bẹ̀rẹ̀ fún àwọn ọmọ ọlọ́jọ́ bí. Ó yẹ tara ṣàṣà máa bọ̀ wá gba tíkẹ́ẹ̀tì tiyín pẹ̀lú 4,000 owó náírà, ₦4,000, ní yàrá kìíní iléeṣẹ́ rédíò Àgídìgbò 88.7 FM Ìbàdàn. Olùgbàlejò àgbọ̀jọ́ náà ni Alhaji Dr. Oríyọmí Hamzat. Mọ́mọ́ fi ìgbádùn fami àtọ̀tẹ̀ yìí dún ọmọ rẹ o. Jẹ́kọ̀ náà ní ìrírí ayẹyẹ àti jàgínní yòdò ọjọ́ bí tóṣù kẹjọ àtoṣù kẹsàn-án. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé tàbí láti ṣe onígbọ̀wọ́, ẹ pè Mr Lẹ́gbẹ̀gbẹ́ sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ 08166526655. Ayẹyẹ àjọ̀dún ọjọ́ bíi tóṣù yìí máa fọná sójú kẹ̀kẹ́kẹ́, yóò tún ládùn, bẹ́ẹ̀ ló máa lárinrin. Kí àjọ yọmọ rẹ̀ sí níkànnì Àgídìgbò.
Ah, this roof leak again o. Wetin be dis kind fake material wey dey sell give me? My customer dey vex die, rain dey enter anyhow. I don tire for all this wahala.
My guy, no dey worry again. Homeport extra thick roofing sheet no dey disappoint. Dem get oven baked colors and strong aluzinc coating. Homeport no dey fade, e no dey bend, e no dey fall hand.
Eh, you mean am?
I sure die. Make you choose Homeport. E no dey leak, e no dey tear. Homeport, e dey kampe for years. Na premium protection wey clear like crystal. No be all roofing sheet be the same. Hey, Homeport roofing sheet product, both aluzinc and galvanized, dey available for any building material merchant nationwide. For inquiry, make you call 0805 555 3779. With Homeport, wetin you see na wetin you go get. True gauge, true power, year after year. With Homeport, your roof go last for many, many years.
My bro, chai, this one sound like correct roofing.
Na so e be na. Hey, Homeport, e no dey fail.
Sunday máa ń wa ọ̀kadà ní Mile 2 lójoojúmọ́. Ó ń fi owó díẹ̀ díẹ̀ pamọ́ pẹ̀lú Moniepoint. Ní oṣù tó kọjá, gbàm, ó ra ọ̀kadà kejì. Ní báyìí, ó ti gba ẹnìkan láti máa gun ìkejì, láti ọ̀kan sí méjì, láti iṣẹ́ kárakára sí òwò kékeré sí òwò ńláńlá. Èyí ni ìlọsíwájú. Ilé ìfowópamọ́ tí ó ṣe àtìlẹ́yìn fún Moniepoint ni o. Ṣe ìgbékalẹ̀ ẹ̀rọ Moniepoint lónìí. Moniepoint, made for your progress.
Agidigbo 88.7 FM.
Ẹ kú ìkàlẹ̀, kó bẹ́ ṣe ń bá a bọ̀ láti ẹ̀kọ́ lórí ètò. Kó tó di pé á fún àwọn aráalé ní ìṣẹ́jú kan àbí méjì láti bá a dá sí. Ìpínlẹ̀ Ọ̀ṣun, ẹgbẹ́ òṣèlú PDP ìpínlẹ̀ Ọ̀ṣun, wọ́n ní kí ẹni tí í ṣe onídàájọ́ àgbà ní Federal High Court ní Àbújá pé kí wọ́n ó ṣe ìwádìí lórí àwọn àtẹ̀sọ́wọ́ kan yìí tí àwọn fura sí pé kùdìẹ̀kudiẹ wà ń bẹ̀ lórí ọ̀rọ̀ ẹ̀sùn owó ìjọba ìbílẹ̀ ìpínlẹ̀ Ọ̀ṣun tí ó wà ní ẹjọ́. Wọ́n ní says wọ́n láwọn suspect pé àwọn letters yìí ó wà backdated. Lẹ́tà yẹn wà ní wọ́n fi copy ẹ̀ sí iwájú ìwé ìròyìn láàárọ̀ yìí. Wọ́n ní kan tí wọ́n kọ́kọ́ kọ fún àwọn ní 21st of August, wọ́n dẹni tó sign rẹ̀ jẹ́ Joshua Ibrahim Haji Esq, Special Assistant to the Honourable Chief Judge. Wọ́n ní ìkejì tí wọ́n kọ fún àwọn ní September 2nd, ìgbà tí wọ́n sign ẹni tó sign ẹ̀ sign ní pé for this person, the special assistant. Wọ́n lákọ̀ọ́kọ́ náà ní tí àwọn mọ̀ ní wípé àtẹ̀sọ́wọ́ tí ó bá wá látọ̀dọ̀ onídàájọ́ tàbí ilé ẹjọ́, wọ́n bá wọn sign rẹ̀.
Wọ́n bá wọn
Amúgbálẹ́gbẹ̀ẹ́ pàtàkì gan kì í sign fún honourable chief judge. Honourable chief judge ni ó sign fúnra rẹ̀. Kí ló dé tí honourable chief judge ò sign fúnra rẹ̀?
So, ó ti wá pé méjì.
Wọ́n tiẹ̀ tún wá kọ́kọ́ sign kan, assistant ló kọ́kọ́ sign.
Amúgbálẹ́gbẹ̀ẹ́.
Ìgbà tí wọ́n tún wá sign kejì, àyè táwọn ò tiẹ̀ mọ̀ rárá, ó tún wá sign.
Ẹnìkan tó wá assistant assistant ló sign yẹn. Ó dà bẹ́ẹ̀, ẹ jẹ́ kán probe ẹ̀, kán wo ta ló tọwọ́ bọ̀wé yẹn lórí local government fund. Igbe kan ń lọ lọ́wọ́ láwọn apá kan lọ́sùn wípé wọ́n rí owó local government, pé even àwọn traditional rulers yẹn, pé ibẹ̀ náà ti ń gba percentage wọn, ìpè gbogbo àwọn lọ́balọ́ba wọn rówó lò lọ́sùn torí pé wọ́n fún wọn ní allocation wọn tó yẹ kán fún wọn.
Wọ́n rówó lò láti Amẹ́ríkà.
No, ẹni yẹn jalè ní ọba yẹn jalè.
Àwọn kan rówó lò láti Amẹ́ríkà.
Irọ́, ọba yẹn jalè ni. Ṣé bọ́ba Pétúmọ̀dù ni?
Àwọn jalè ìpè tí mo dùn ni wọ́n.
Mi tiẹ̀ mọ ibi tó ti wá gan.
Àwọn ni wọ́n sọ pé wọ́n jalè ni wọ́n fi mú wọn lọ bọ̀ àwọn ọba tó yẹ pé wọ́n
Wọ́n ló jalè, wọ́n ló wà fraudulent.
Wọ́n ní wọ́n fraudulent.
Ẹ mọ̀ wá gbà mí.
Wọ́n ló fraudulent. Wọ́n ló jalè.
Ó rà pé kíní ti ń dàrú o. Kí ni fraud, kí ló lè?
Wọ́n ló wà wọ́n ló commit fraud.
Fraud ni pé èèyàn ṣe màgòmágó.
Òyìn ò jalè tí a bá
Ó
Wọ́n ló jalè, wọ́n ló commit fraud.
Kò ṣe pé wọ́n lọ bìkan, wọ́n lọ jí owó bẹ̀ kó rárá. Wọ́n kàn lo ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí.
Ẹ ṣàlàyé
Ó
Ó wà shady.
báwọn ará ilé kan lè mọ.
Ó claim tí ò
Tí ò ń ṣe tiwọn.
Ẹni tó bá lọ jalè ò ṣe é dì.
In a fraudulent manner. Ó yíwèé.
Lọ́nà oní jìbìtì.
Ó yíwèé.
Ká mọ̀ pé ọ̀tọ̀ ní ká jalè.
Ẹ lè sọ oní jìbìtì.
Ó yíwèé.
Ok, mo lè sọ pé ṣé ká lo jìbìtì?
Kò lọ kó kò lọ kó nǹkan.
Wọ́n lu jìbìtì.
Ó yíwèé gba nǹkan.
Èmi ò wá ní sọ pé kábíyèsí lu jìbìtì o.
Irú kábíyèsí jìbìtì, wọ́n yíwèé gba nǹkan.
Wọ́n ṣe mọ̀gòmọ́gó.
Èmi ò mọ bí ìṣèṣe ẹ̀yin lè ràn mí lọ́jọ́ bá ń sọ yín.
Ẹ̀gbọ́n lè ní wọ́n pé àwọn ò ní pé wọ́n ló lè ti wà.
Èmi wò pé ìyẹn dáa kéèyàn lọ directly.
Rárá.
Táwọn Amẹ́ríkà pè wọ́n ní pé wọ́n ṣe mọ̀gòmọ́gó.
Tèmi bá pè
Mọ̀gòmọ́gó, fraudulent.
Wọ́n yíwèé gba tí ò ń ṣe tiwọn.
Ok, ìyẹn ṣe pé ọba tẹ̀ ń sọ yẹn.
Wọ́n kọjá àyè wọn láti lo ipò wọn.
Ẹ ṣe, ẹ jẹ́ kí n lò bẹ́ẹ̀ yẹn.
Nǹkan tí wọ́n sọ
Wọ́n jalè.
Morakiyo Mutiu, one way or the other, a thief is a thief, that's all.
Ẹ rọwọ́ tí ẹ jalè.
Ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀.
Ṣùgbọ́n gẹ́gẹ́ bí pásítọ̀ ṣe sọ, pásítọ̀ sọ pé
Bí mo ti sọ bó bí mo ti bá ti ṣàlàyé.
Báwa ṣe rí i. Bá a ṣe rí ní tí wọ́n pè nínú ìwé.
Jìbìtì ni wọ́n ní wọ́n ní lo jìbìtì. Àwọn lo mọ̀gòmọ́gó nínú ìwé. So wọ́n pe olè. Èmi Èmi withdraw, mo withdraw
No, there was no thief there. Kò sí theft ńbẹ̀.
Kò sí theft ńbẹ̀.
olè.
There was no theft.
Mo withdraw olè, ṣùgbọ́n àwọn ògbó tí mo dùn gbọ́ pé mo wá fẹ́ lo ti Níkẹ́ ní kí n lo jìbìtì, ẹ̀yin ní kí n lo mọ̀gòmọ́gó.
Jìbìtì, fraudulent.
Fraudulent.
Àwọn ẹ̀yin méjèèjì tí yín ni mo lò láàárọ̀ yìí. Níkẹ́ ni wọ́n ṣe jìbìtì, ẹ̀yin náà ṣe mọ̀gòmọ́gó.
Kí ló dé?
So, irú àwọn ọba bẹ́ẹ̀.
Tí wọ́n sọ nìyẹn.
Ìtọ́ fún wa nínú ìwé la sọ fún yín. Ṣé àti jẹ̀bi bá ṣe tú ọ̀rọ̀ lu yín náà kú ni? Àti jẹ̀bi bá ṣe tú fún yín nísìn.
Tìlú yín náà bọ̀ kú díẹ̀ ni. So nǹkan tó ṣẹlẹ̀ ni pé kán bá wádìí local government yẹn, ṣé ẹni tó kàn jẹ́ kó dúdú díẹ̀ lójú níbi tí local government ni pé.
Níbo?
Níbo ni sí ọ̀fọ̀ Fẹ́mi wà? Àdúgbò ló kọ́lé sí.
A máa ṣe bí títì wà ń bí wájú.
Báǹkì ni mo ṣe fẹ́ sí.
Títí wà ń bẹ̀, títí àjẹlé yín.
Á jẹ́.
Now, nǹkan tó ṣẹlẹ̀ ni pé mi Ìmọ̀ no, ilé epo ni ìmọ̀ reason tí.
Ṣọ́ọ̀bù láìkọ́.
Àbí ká kàn fi ṣe bíi public toilet fáwọn aráàlú.
Public toilet, ó gbà tán.
Kán mọ̀ lọ lo bẹ̀ táàbì ṣe.
So ẹni tó bá ti ń gbé ẹnu, ah, ara mi shock.
Well done.
Shock me.
Now, ní tó kàn ṣẹlẹ̀ ni pé èmi ò mọ reason tí state government ń gba ìjà local government jà. Ìyẹn ló máa ń dúdú lójú mi. Then mo rí kinní kan ní Rivers, ṣe rí nínú ìjà orí wà ń bẹ o. Owó local government yóò mọ wá direct dé sọ́wọ́ àwọn alága nìsín ní Rivers, kò lè gbọ́dọ̀. So irú bẹ̀yẹn náà sì ìmọ̀ reason tí ó ṣe pé state government ló ń bá wọn gbẹ́jọ́ lọ́kọ́. Ṣé bí ALGON wà, ṣé bí àwọn NULGE wà, ṣé gbogbo wọn l'association àwọn lè gbẹ́jọ́ lọ.
Algos náà wà tí wà òkè.
No, ẹ̀yin ò ní, ẹ̀yin irọ́, ẹ̀yin lẹ̀ ní.
Ọ̀ṣun PDP Kọ́mẹ́fẹ́ Ọ̀ṣun PDP lọ ló sọ̀rọ̀ yìí o.
Ọ̀yọ́.
Party
Party good.
Party ló sọ̀rọ̀.
Party lè sọ̀rọ̀, yeah, party lè sọ̀rọ̀ pé kí ló tó ṣe rí bẹ́ẹ̀.
Party ló sọ̀rọ̀.